Ẹ jẹ́ á gbọ́ ohun tí Dr. Sarafadeen tí wọ́n tún sọ níbí.
Wọ́n ní sọjí kan wà, sọjí alágbára tó ń laná lẹ́nu. Wọ́n lọ wà, ìjọ 7 làwọn máa fi ṣe. Wọ́n á ní kí wọn náà wá wọkọ̀ ọ̀fẹ́. Ọ̀n bá wọn lọ sọjí, ọ̀n bá wọn lọ orí òkè, ọ̀n bá wọn lọ abẹ́ àpáta. Wọ́n má mùsùlùmí, kí lọ sọ ọ́ di kèfèrí? Torí àjẹ àmù afẹ́ fi pàmò, afẹ́ fi síkejì ẹ̀fọ́ nídìí ẹ̀bà tá à ń gbé sẹ́nu wọ́n fẹ́ iná lọ́fẹ́ sọ́dọ̀ ọmọ jahannam. La ilaha illallah. Ọmọ yẹn kì í ronú. Olóò náà fẹ́ kọ́lé, òun fẹ́ nílé lórí. Kò sí kékeré alákàtí ẹ̀ nílé lórí. Wọ́n gẹ́gẹ́ bí alákàn. Allahu azza wa jalla kọ̀ kádàrá pé gbogbo èèyàn ni ó kọ́lé jọ, ó kì í ṣe alákàn àfi tó bá yí rẹ̀ padà tó dàlá kàn á sì ní wọ̀ọ̀ràn ó lè yí padà máa lọ. Torí ẹ̀ Allahu kádàrá kọ́ kọ́lé sọ́wọ́ àfi túláàsì kọ́lé. Ó lè fi túláàsì kọ́lé onítorí pé wọ́n fẹ́ kọ́lé ilé tá a kọ̀ tá à ní gbé lọ síbi kankan. Ọwọ́ àti torí rẹ̀ wọn náà ń bá wọn lórí òkè ọlọ́mú mi sọnù. Àwọn kan wọn ni wọ́n fi àmì òróró wọn fi yàn wọn, wọ́n ń pẹ́ wọ́n tó fàmì epo pupa yàn wọn. Kí la fẹ́ fi wọ́n ṣe? Mùsùlùmí ni wọ́n, ó ṣẹlẹ̀ fi ìsìláàmù rẹ sílẹ̀, ó ṣẹlẹ̀ fi ìsìláàmù rẹ táyò. Kí lọ wá lọ síbẹ̀? Kí ni tó sọnù mọ́ lọ́wọ́ tó sọ pé bẹ́ẹ̀ ló ti rí? Subhanallahi alazim. Nígbà tí gbogbo mùsùlùmí ò tí jí, tó jẹ́ pé ẹni tó fẹ́ sìnkìyàmù lẹ́yìn tó sì báwọn náà ṣe sùn lọ́wọ́, agogo 2:30 tí lù, wọ́n wà níbi tó ti ń pariwo lórí òkè, wọ́n náà wá ń ṣe lórúkọ Jésù. Ìwọ mùsùlùmí.
Tó bàbá yìí ń ṣe lọ́yẹ́ kán máa ta òròkì, ń ṣe lọ́yẹ́ kán máa lọ ta òròkì, àbí kankan lọ́ máa ka ròyìn, ìròyìn Yorùbá. Ìwọ ọmọ mùsùlùmí, kí ló sọ ẹ́ di kìrìsìtẹ́nì tó fi lọ sórí òkè? Ìdáhùn rèé sà. Ńgbà tó jẹ́ pé irọ́ lẹ tó jọ, tásìrí irọ́ yín ti tú, sí kó jókòó sínú irọ́ ni. Oní ẹ̀sọ́ pé sọjọ́ ọjọ́ 7 wà tó ń laná lẹ́nu ọlọ́jọ́ 7 mọ̀kọ́ yìí, ìsọ̀jì ayérayé bọ̀ wá, Jésù ṣe wáyẹ fọjọ́ náà kàlejò kọrin aleluya sọlọ́run mẹ́ta lọ́kàn. Kí máa ṣe sọjí ọlọ́jọ́ 7, ọmọ jù bẹ́ẹ̀ lọ bàbá. Gbogbo èèyàn, ẹ máa dúpẹ́. Tó bá jẹ́ kìrìsìtẹ́nì, thank God pé you are a Christian. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo dúpẹ́ pé mo jẹ́ kìrìsìtẹ́nì o. Now, ṣé mà tẹ́lẹ̀ nígbà ayé ò tí ì lajú, àwa tiẹ̀ gbàgbọ́ pé ọkàn ni wá. Bí ẹ ń ká sámú àbá wọn kí, bí ẹ ń jẹ sàrí àbá wọn jẹ, bí ẹ ń lọ àsàlátù àbá wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí náà dẹ̀ máa ń tẹ̀lé wa lọ ṣọ́ọ̀ṣì, gbogbo ẹ̀ kò dí wọn lọ́wọ́ kán mọ́ kírun wọn. Ṣùgbọ́n gbẹ̀ ti fọ́ gbogbo ẹ̀ lójú. Sẹ́tìrán scholars yín, sẹ́tìrán tó kó bá yín, sẹ́tìrán àwọn tó gba aṣọ lọ́rùn ànábì tó rin ànábì ní òhò. Ẹnìkan sọ fún wa pé ànábì ń kírun, mùsùlùmí ni. Ṣé ẹ mọ̀ pé Muhammad àbí Ahmad tẹ́ ń dárúkọ gan, ṣé ẹ mọ̀ pé kì í sorúkọ mùsùlùmí? Ẹ padà kẹ́ lọ wò dáadáa. Ta ló ṣe súnà ànábì? Abdullahi, àbí orúkọ Abdullahi ṣé mùsùlùmí ni? Ta ló tó ànábì? Abdultọ́lì tọ́ìlì ìbò àbí ẹ ti ń pè é, orúkọ àwọn òrìṣà wọn mọ́ ni tí wọ́n ti ń sìn kánàbì tó dé. Òun náà mà fi ṣe ìsọmọ lórúkọ ànábì tí wọ́n fi pè ní Ahmad àbí Muhammad, whatever tẹ́ ń pè, kì í máa ṣe orúkọ mùsùlùmí. Mo mà fẹ́ kó ronú sí dáadáa. Orúkọ mùsùlùmí mà kọ́, orúkọ mùsùlùmí mà kọ́. Torí náà, mi ò ní much láti sọ pẹ̀lú yín. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, àwọn tó àwọn àti ìtàn o, wọ́n sì kù tí wọ́n ń rọ́bọ̀ nínú Kristi. Wọ́n lọ sọjí, wọ́n lórí òkè. Nígbà tí wọ́n rí yàtọ̀, ìyàtọ̀ wà nínú iná àti omi, nínú itọ́ àti ìtọ̀. Wọ́n ti rí ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ibi ẹ dé wọn mọ́, ojú wọn ti là, bèbí ti ṣẹ́jú. Ìdí tí wọ́n ṣe gborí òkè lọ nìyẹn, ìdí tí wọ́n ṣe lọ sọjí nìyẹn. Ẹ̀yin gan náà a máa tó wá chọ́ọ̀chì fún yẹn, máa di pásítọ̀. Ẹ̀ ń lọ sórí òkè o, àfà, ẹ lọ sórí òkè. Ọlọ́run ó gbà yín lágbàtàn. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ́ sórí àwọn péjì àwọn ms bàbá ìtukùtù lẹ́yìn tú ẹ fà àwọn mùsùlùmí lọ́rùn lẹ́. Níbo lẹ wà náà láti ọdún yìí? Níbo lẹ wà láti àìmọye ọdún, láti ayébáyé tí wọ́n ti ń bully Christian, tí wọ́n ń bully oníṣẹ̀ṣe? Níbo lẹ wà? Alábòsí ni gbogbo yẹn pátápátá. Alo ti ẹ̀ kéré tán, both Christian and Traditional worship, ẹ jẹ́ ká tiẹ̀ sọdún 10 péré. Ẹ ní láti lọ sí comment section, ní comment section láti lọ máa pariwo. Orí media ó tẹ́jú gan, ó tẹ́jú. Kò sí tí Facebook kò gbà láàyè àbí TikTok. Go there, lọ open page tiẹ̀ náà, ìwọ náà máa fún wa ní reality, òtítọ́ ọ̀rọ̀, jẹ́ ká mọ̀. Bí ọjọ́ mélòó sẹ́yìn lání Jésù olè ní ó jágbàdo, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n tiẹ̀ tún wá sọ pé ọmọ ìbànújẹ́ ni Málàmú pé lọ́mọ ìbànújẹ́. Ọ̀rẹ́ wa kejì náà, Adégúnà, òun náà pè ní ọmọ ìbànújẹ́. Òdìdí Jésù wọ́n pè lọ́mọ ìbànújẹ́. But thank God, àwọn ò tí ì bú mọ̀ọ́mọ̀ yín àti ìsọ bó ṣe jẹ́, ṣùgbọ́n ẹgbà wá, àmọ́ gbà wá pé Aisat ló gba eléyìí wá, Abdulkini kan ló gba eléyìí wá. Ẹ̀jẹ̀ agbọ́n tí arábìnrin yìí gbà wá lórí ọ̀rọ̀ àdàbí tí mo ti ń gbọ́ pé àwọn kan ti lọ sí page. Mùsùlùmí ni Jésù ń jẹ́ àwọn pé mùsùlùmí, ẹ gòkè wá, ṣe ẹgbẹ́ Bíbélì dání. Mùsùlùmí ni Jésù. Ńgbà tó dé Gẹ́stímánì, ó kúnlẹ̀, ó kírun. Rákà mélòó ló yàn? Náfìlà mélòó ló yọ níbi tó ti kírun? Àlùwàlá mélòó ló ṣe? Ṣé ṣubúyì ló kí àbá ìlà àbí mọ́ ń garú bí abẹ́ ti máa ń pè á? Ẹ sí ọpọlọ lẹ́yìn ọ̀dọ́ o, ẹ má jẹ́ káwọn wọn ìbáyé yín jẹ́. Jésù ò kírun, kìí ṣe mùsùlùmí o. Kùránì kan pé Muhammad ni mùsùlùmí. Ìkan sọ fún wa wípé Ádámù ni mùsùlùmí àkọ́kọ́. Ìkan sọ fún wa wípé Abrahamu ni. Now kálukú sàn fún wa ní lámbà lóríṣiríṣi. Tá a wá ní mùsùlùmí àkọ́kọ́ báyìí? Gbogbo ẹ̀yin èèyàn, tá a ní mùsùlùmí àkọ́kọ́? Ẹ̀ ń wọ́ Jésù mọ́ra ni o, kò ń ṣe mùsùlùmí. Ẹ já gbọ́n tí ẹni tó gba ọ̀rọ̀ yìí wá, ẹ já gbọ́n tó sọ.
Àní àwọn Muslim, wọ́n wọ́n Jésù mọ́ra, wọ́n ní Muslim ni ànábì wọn ò ṣe mú yangàn mọ́. Jésù wípé ibi tí ẹ̀yin bá ti dé tí ẹ sì wàásù náà, tí wọn kò bá gbọ́ sí yín lẹ́nu, kí ẹ̀yin kí ó kó sálúbàtà yín, kí ẹ gbọ́n pẹ́pẹ́, kí ẹ máa bá tiyín lọ. Èyí ni yóò jẹ́ ẹ̀rí fún yín. Ṣùgbọ́n ànábì sọ pé níbi tí ẹ̀yin bá ti wàásù náà, tí wọn kò bá gbọ́ sí yín lẹ́nu, ẹ pa wọ́n. Ànábì ọmọ burúkú, ànábì ò ṣe mú yangàn, kò ṣe mú ròde lọ́jọ́ léyà, ọmọ òṣì.
Mi mọ̀ pé ibi tó parí ẹ̀ sí lágbára tó báyìí, mi ní wulẹ̀ jẹ́ ọ parí ẹ̀ síbẹ̀. Ah! Tó ẹ mú mi sí o, ẹ lò bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀. Torí àti pé bá yẹ tó gbọ́ wípé wọ́n sọ pé Jésù ló lè ní àwọn tún túbọ̀ bu díẹ̀ sí i. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnì kó lumi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Kùránì ti di jálajàla, aṣọ ti bọ́ kúrò lára ànábì tẹ́ pọ́nlé. Gbogbo àìpín tẹ́ fún pátápátá àti rí pé irọ́ ló wà ń bẹ̀. Àwọn ẹ̀gbà wa yẹn wọ́n máa mú wa, àwọn máa ka àdìtì yẹn, àwọn tó ń mú wa wọ́n máa mú wa, á máa ṣàlàyé ẹni tó mú ẹ̀gbà wa eléyìí wá. Ẹ ṣé púpọ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ènìyàn níbi gbogbo. A kú dédé àkókò yìí, yóò dára fún wa, ojú òní tiwa in Jesus mighty name. Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Takuti Jésù TV. Mo tún wá bá yín dúpẹ́, ẹ̀yin tí Ọlọ́run ti mú kù ní oko ẹrú Islam. Mi ìfẹ́ mẹ̀sìn tó wà, ò bá lọ sí lánàá Kristi, ò bá lọ sí lánàá oníṣẹ̀ṣe, ò bá mọ́ ṣẹ̀sìn kankan, pé ó ti kú ní oko ẹrú Islam. Mo kí ẹ kú oríire, mo kó ẹ kí ó mọ nǹkan tọ́lọ́run ṣe fún ẹ o. Ọlọ́run Olódùmarè ń gbọ́, Ọlọ́run ṣe ẹ́ lóore tó pọ̀. Sẹ́rí, ah, oh my God, àṣẹ fídíò kan lánàá àbíjọ́ wo mi ní dárúkọ ọ̀bọ yẹn torí náà fẹ́ try láti hàn, wọ́n fẹ́ hàn dé gbogbo ọgbọ́n ló ti dá. Ó ti ẹ̀ kọ́kọ́ lọ sí orí Messenger mi, á lọ máa send oríṣiríṣi àwọn fídíò, á lọ máa copy ẹ̀ ní Facebook lórí mi ìdẹ́ ní kankan síwò ń bẹ̀. But ẹnìkan ló wá pè mí sákèsí pé kí n wo ohun tó gbẹ ní comment pé àwọn ará bí òmò ní làákàyè. Mo ní bona ti fẹ́ ni adúró lóṣòdì Wọ́n ní kó wọ mọ́tò Ìbàdàn, ọgbọ̀nà Bàdágìrì lọ. Nbó la sọ̀rọ̀ lọ, nbó ló sọ̀rọ̀ gbà náà? Oh my goodness God, ọ̀gbẹ́ni ọ̀bẹ́yà jẹ́ ǹdọ́ àbí kìnìkan ló ń jẹ́, kò sí ọpọlọ. Mo ti wo ọ̀gbẹ́ni láì mọ iye ọjọ́ sẹ́yìn, mo rí i pé gateman ẹlẹ́mọ̀sọ ni, gateman malam ni, gateman ni òun ló ń ṣe ń bẹ̀. Kò sí ọpọlọ kankan fún ẹjọ́. Ẹ sáà má bá mi fàdúrà ràn lọ́wọ́. Ó dàbí ẹni pé ó tún sick upstairs, kò fi bẹ́ẹ̀ gbádùn lọ títí. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ má bá fàdúrà ràn wọ́n lọ́wọ́, kọ́lọ̀ ń yọ wọ́n kúrò ní oko ẹrú Muslim tí wọ́n lọ kóra wọn sí. Mo dẹ̀ mọ̀ pé kò ṣòro fún Ọlọ́run láti gbàrú wọn bẹ́ẹ̀. Ọlọ́run á gba gbogbo àwọn tí ó kù. Gbogbo ohun tí wọ́n ń ṣe ní orí Facebook, lórí media now, mo kí yín, ẹ̀yin mùsùlùmí ọ̀rẹ́ wa tí ẹ̀yin náà ti lọ ní page. Bó ṣe dáa nìyẹn. Ẹ ní láti lọ sí page on page kẹ́ lọ mọ́ comment, kẹ́ lọ mọ́ bú wọn. Rárá rárá, ìwọ náà sí page tiẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá sọ nǹkan tí ò dáa, lọ síbẹ̀ kó debunk ẹ̀. Now, kò sí nǹkan tó le nínú rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ti nǹkan tó dáa, lọ debunk ẹ̀ pé ń tọ́sọ ẹ̀ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí bó ṣe rí, kọ́ dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀. Ah, Ọlọ́run kábíyèsí rẹ o, kò dáa kó yẹ kú fún yàn. Sẹ́rí eré ìje tèmi ń sá wọ́n nítorí àwọn ọmọ wa lẹ́yìn wa ọ̀la. Wọ́n ti bà ayé àwọn ọmọ kan jẹ́, àwọn tànà wọ́n ti bà ayé àwọn ọmọ kan jẹ́ lénìí, àwọn tòní kó tó di pé wọ́n bà ayé àwọn ọmọ jẹ́ lọ́la ló fi yẹ ká múra dáadáa. Gbogbo àwọn èèyàn pátápátá, ẹ fi ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, ẹ fi ẹlẹ́sìnmẹ̀sìn sílẹ̀. Ẹ àṣẹ́rí àwọn onírònú ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ péjì tá a wà Ìtakùtì Jésù TV, but àwọn oníròrí yẹn á tún jẹ́ aláròjinlẹ̀, wọ́n á tún jẹ́ aláròjinlẹ̀. Now, wọ́n ní wọ́n máa ń ṣépè. Ṣé àdúrà wà nù Kùránì tẹ́lẹ̀ ní? Èpè náà ní everywhere. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe tí wọ́n jogún nìyẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ mọ́, ah, ẹ jẹ́, oh my God, ẹ jẹ́ ká jọ síra wa níyè, ẹ jẹ́ liberate ara wa. Ẹ jọ torí Ọlọ́run, bóyá àwọn gan, bóyá iye wọn lè sí. Ẹ jẹ́ àgbọ̀n tí bàbá ìsọ̀nà, bóyá ọ̀rọ̀ mi á nítumọ̀ sí.
Àwọn òjíṣẹ́ yìí sẹ́yìn fẹ́ mọ̀ jù wọ́n lọ ni. Ẹ jẹ́ ká tó bá wá fẹ́ wọnú ìwé òfin Mósè, ẹ rí nínú ìwé òfin Mósè, Deuteronomy 18:18. Deuteronomy 18:18.
Cash money, ṣó ń gbọ́ o? Deuteronomy 18:18, lọ́kà á inú Báíbù ló wà.
Nínú Bíbélì ló wà.
Mósè sọ, ó sọ nípa Ànábì.
ó Muhammad sallallahu alayhi wa sallam. Onígbà náà yóò gbé arákùnrin kan dìde.
Nígbà náà A ó gbé arákùnrin kan dìde láàrin wọn.
láàrin wọn. Bí wòlíì.
Bí wòlíì.
Yóò máa sọ, yóò máa fi òye yí aráyé.
Yóò sì máa fi òye yí aráyé.
Ní ti ìdájọ́.
Ní ti ìdájọ́.
Ní ti òdodo.
Ní ti òdodo.
Àti ní ti ẹ̀ṣẹ̀.
Àti ní ti ẹ̀ṣẹ̀.
Mósè ròyìn àná Muhammad bẹ́ẹ̀.
Mósè ló ròyìn ànábì nínú Bíbélì, Deuteronomy 18:18. Wọ́n tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, lọ ka verse yìí nínú Báíbù.
Ẹ lọ wò ó. Ẹ ṣe pé ọ̀rọ̀ àríyànjiyàn kọ́.
Bẹ́ẹ̀ni.
Ojú ti là, wọ́n náà lè Google rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lórí fóònù rẹ̀. Ẹ́ ó bá sì kọjá sínú John chapter 16.
Wọ́n ní ká kọjá sínú John verse chapter 16.
Verse 5 to 8.
Verse 5 to 8.
Ẹ̀hẹ́. Ó ní àǹfààní ni yóò jẹ́ fún yín tí èmi bá lọ.
Àǹfààní ni yóò jẹ́ fún yín tí èmi bá lọ.
Torí bí èmi kò bá lọ.
Torí bí èmi kò bá lọ.
Olùtùnú kì yóò tọ̀ yín wá.
Olùtùnú kì yóò tọ̀ yín wá.
Bí èmi bá lọ.
Tí èmi bá lọ.
Olùtùnú.
Olùtùnú.
Yóò wá.
Yóò wá.
Yóò sì fi òye yí aráyé.
Yóò sì fi òye yí aráyé.
Ní ti ẹ̀ṣẹ̀.
Ní ti ẹ̀ṣẹ̀.
Àti ní ti òdodo.
Àti ní ti òdodo.
Àti ní ti òtítọ́.
Àti ní ti òtítọ́.
Nítorí àǹfààní ni yóò jẹ́ fún yín.
Torí àǹfààní ni yóò jẹ́ fún yín.
Bí èmi bá lọ.
Tí èmi bá lọ.
Torí bí èmi kò bá lọ.
Torí bí èmi kò bá lọ.
Olùtùnú kì yóò tọ̀ yín wá.
Olùtùnú kì yóò tọ̀ yín wá.
Ọ̀gbùn rẹ̀ John 16 ni.
John 16.
Verse 5 to 8.
Verse 5 to 8.
Ọwọ́ ní ta lolùtùnú?
Ta lolùtùnú ọ̀hún?
So á padà rí i pé olùtùnú tó ń wí, Bíbélì dárúkọ rẹ̀ sẹ́gbẹ́nà ni o.
Wọ́n ní Bíbélì dárúkọ olùtùnú sọ́gọ́dọ́.
Ọmọ wùlẹ̀ sọ fún mi pé ẹ̀mí mímọ́, in the Holy Spirit.
Àríyànjiyàn kọ́ lélẹ́yìn, Bíbélì gangan ló dárúkọ ẹni tó ń jẹ́ olùtùnú.
Bíbélì ló dárúkọ ẹni tí ó ń jẹ́ olùtùnú.
Náà.
Lọ́wọ́ inú ìwé Joshua.
Lọ́wọ́ inú ìwé rẹ̀ Joshua nínú Bíbélì. Joshua verse chapter 19.
Ẹ lọ́wọ́ verse 26.
Verse 26.
Joshua ṣe èmi kọ́ ni mo sáà kọ́.
Joshua chapter 19 verse 26.
Bíbélì ni. Ó ní ẹnu àlá wọn.
Ẹnu àlá wọn.
Ní Ẹ́líkàtì.
Ní Ẹ́líkàtì.
Àti.
Àti.
Alamẹ́lẹ́kì.
Alamẹ́lẹ́kì.
Àti Ahamadu.
Àti Ahamadu.
Bí n tí mo wí yóò bá rí bẹ́ẹ̀, kọ́lọ́wọ́ fi kú sòrò.
Bẹ́ẹ̀ ni.
Alamẹ́lẹ́kì.
Alamẹ́lẹ́kì.
Ahamadu.
Àti Ahamadu.
Ẹ dẹ́kun. Ta ni ń jẹ́ Amadu?
Ah.
Àgbàlagbà for that matter, ìmọ̀dù ìbá sí bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, ẹrú ìbájọba èèyàn ò ní kú kan. Ẹ jẹ́ amúbi tán parí ẹ̀sìn yẹn. Ó ní Bíbélì dárúkọ Muhammad, Ànábì Muhammad, ó wá ń lọ síbi inú ìwé Joshua pé ẹnu àlá wọn, ẹnu àlá wọn ni Ahmadi. Ohun tí mò ń sọ nìyẹn o. Ọmọ tọpọlọ rẹ̀ bá dojúdé, tọpọlọ rẹ̀ dọ̀bálẹ̀, tínú rẹ̀ jàn, tọgbọ́ gbogbo eléyìí, ó náà máa ṣe ẹgbọ́n lọ́n tóbi, Allahu Akbar. Ẹgbọ́n tí wọ́n kà nù ìwé John, ń bo ló gbàjọ Muhammad olùtùnú tí kò ní kọ́ wa nípa ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ olóòótọ́, èwo la rí lára ànábì níbẹ̀? Ah, Deuteronomy, Deuteronomy, Deuteronomy 18:18, wọ́n gbé arákùnrin kan dìde láàrin wọn tí yóò dàbí wọn, tí ó máa jẹ́ wòlíì. Ẹ wá wò gbà tí Mósè ti sọ̀rọ̀ ní Deuteronomy, ẹ wò sí ọdún, even sí ọdún Jésù lásán ní Old Testament sí New Testament, kì í máa sọ̀rọ̀ 1,500 years o. Ẹ wò gbé ayé Jésù ṣe ìgbé ayé ẹ̀ka nàbí tó dé 600 years. Ẹ wo iye wòlíì tí Ọlọ́run ti gbé dìde. Kábíyèsí Olúwa, mọ́mọ́jọ pọlọ wa ó lọ o. Àwọn ilé màmá bọjọ́ ọ̀la àwọn ọmọ jẹ́. Kábíyèsí Olódùmarè, ẹ máa bá ń fi sí comment section, Olúwa mọ́jọ pọlọ wa ó lọ, Olúwa má jẹ́ káwọn ọmọ mi ó bá láyé bàjẹ́ rìn. Àbájọ báwo Kùránì ṣe fẹ́ yé wọn tẹ wá bẹ́ sínú Bíbélì? Ẹ ka Kùránì, kò yé yín, kò lórí, kò nídìí. Ẹ wá bọ́ sínú Bíbélì, ẹ lọ sí Old Testament, ẹ bọ́ New Testament, ẹ sì tó wá ní ọwọ́ agbórúkọ jáde ní Joshua. Ẹ dẹ̀ tún fira yín ré pẹ̀lú condition yín. Bàbá, èmi gbàdúrà fún yín, Ọlọ́run ní fi kún sòrò yín o. Gbogbo ń tẹ́ ka irọ́ pátápátá ni o. Ọlọ́run gbọ́dọ̀ fi kún sòrò yín o. Ọlọ́run tó la yé àtọ̀run, tó bá fi kún sòrò yín, ẹ ní lè dúró wo. Ọlọ́run ní fi kún sòrò yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àkíní, ẹ bá mi ṣe àfihàn ìtorí Ọlọ́run kí á liberate àwọn ọmọ wa. Ha ha ha! Ẹ̀yin mùsùlùmí, ẹ dẹ̀ ṣe pàdé. Ó mà ga o. Irú àwọn bàbá wọn yìí, kí bàbá yìí tó máa sọ báyìí, ó bá láyé, ó bá lọ́wọ́ àwọn kan ni o. Wọ́n bí wọn sínú kátikàti ni, wọn náà wá dàgbà síbẹ̀, wọn náà tún wá ń kọ́ ọmọ ní kátikàti kó tó lè bọ́jọ́ la àwọn ọmọ mi jẹ́. Yóò dára fún wa. Ẹ máa bá mi kọ́ síbẹ̀ pé ọpọlọ wa ò ní lọ o. Olúwa má jẹ́ àmọ́ mi ọba ọlọ́pọlọ lílọ kó má bá wọn ṣèpàdé papọ̀. God bless you all in Jesus' mighty name.